Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Jalè lọ ni ló bọ́ sílùú òyìnbó náà, olè ló bẹ̀rẹ̀ sí ní jà, olè ló bẹ̀rẹ̀ sí ní jà. Bó dé Ireland náà, gbogbo ibi tó ti lọ ṣe kíá ní Ireland, gbogbo bẹ́ẹ̀ ni. Tí ò bá jí pad, á jí commode, á jí nǹkan kan. Òun ló máa jí owó resident, òun ló máa jí gbá. Olè wà nínú ọpọlọ ẹ̀. Gbogbo bó ṣe máa jí nǹkan ni ló ń wá. Ọ̀gbágbá olè òní Tòkunbọ̀. Tòkunbọ̀ ló máa dúró tó máa lóun mólè. Tòkunbọ̀ yìí ló máa dúró tó lóun wọlé. Gbogbo ewé tó ń tà, ewé fake ni. Ó bẹ̀rẹ̀, akọ́kọ́ bu yẹ̀pẹ̀, ló mú yẹ̀pẹ̀, ló lọ lúbúlúbúlúbú, ló gún àwọn ewé mọ́, ló lọ sí lídì kó tó bẹ̀rẹ̀. Alẹ́lẹ́ yìí o, import ẹ̀ wá ní o, láti China ni o. Irọ́ ni, ata gígún. Gbogbo àwọn tó rewé ọjọ́ 13 lọ́wọ́ ẹ̀, gbogbo wọn láyé wọn bàjẹ́. A sọ fáwọn èèyàn, á ní ẹ wá ra kíní immigration o, á ní ẹ lọ ra ahọ́n màálù torí gọlọbọ báyìí, kẹgbẹ́ sínú freezer yín. Ó dijọ́ tí awọ màálù yẹn bá tó bàjẹ́ kí immigration officer tó lè rí yín mú. Tòkunbọ̀, very very cunning, conniving spirit wà nínú ẹ̀. Ẹ wá wo Tòkunbọ̀, ó lè bó wà tí PSOM, báwọn méjèèjì bọ́ ṣe collude nìyẹn tó ṣe ń gbáyàn lórí ọ̀rọ̀ owó yìí. Ṣe rí, ó ti pẹ́ tí mo ti mọ̀ wọ́n ń talẹ̀ ní Mọ́níyà. Ààrẹ èèyàn kankan tó gbogbo àwọn tó ralẹ̀ ti Mọ́níyà yẹn tí wọ́n polówó, àárí èèyàn kan tó ti kọ́ tiẹ̀ yọjú. Inú igbó nígbó. Phase one ti tán, phase two tilẹ̀ bẹ̀rẹ̀. Kí lẹ̀ ń tà? Ẹ̀ ń talẹ̀ ní 500,000, ẹ̀ ń talẹ̀ ní 300,000. Òun fún Tòkunbọ̀ as of that time, òun san 1.2 million. Gbogbo àwọn tó ń polówó, bóyá 3 million ní, torí ike gan gba 1.6. Àwọn vendors bíi mẹ́rin náà polówó fún PSO at the same time tí gbogbo wọn gba bíi 1.6 million. Owó tí Tòkunbọ̀ ló pọ̀ jù. Tẹ̀dẹ̀ ń talẹ̀ 500,000. How many plots lẹ́tà? Ta ló lè jáde síta ipe òun tiẹ̀ ti rí èèyàn kan ṣoṣo tó kọ̀ọ̀kan nínú plot yẹn? Ẹ ta gbogbo ilẹ̀ Mọ́níyà títí dé ọ̀nà Akínyẹlé lẹ́ni lẹ́tà 500,000. Lẹ gbá àwọn ènìyàn lọ bí ilẹ̀ bí ẹni. Ńgbò yẹ tún bọ́ sí Ṣẹ́rí, ńgbò yẹ bọ́ sí Kòròdú, ńgbò yẹ bọ́ sọ́nà Ẹ̀pẹ́. Ní Tòkunbọ̀ náà wàá máa pariwo, "I'm a millionaire, òun nílẹ̀ ní Nàìjíríà, òun nígbà ní Nàìjíríà." Àṣọgbàgbà ni Tòkunbọ̀. Kí ló ń polówó tí PSO ń fún ẹ ní 40 million? PSO, kí ló ń ta? Irú ilẹ̀ wo ló ń ta? Ilẹ̀ ní tí Ọláwálé Mọ̀rúfù tó gba, tó ralẹ̀ 80 million, táàbùrú ẹ̀rọ ní 6 million, tẹ́ ẹ̀ tiẹ̀ tí ì fún wọn nílẹ̀, tẹ́ ẹ̀ tiẹ̀ fi ibi tílẹ̀ ń hàn wọ́n, tẹ̀dẹ̀ gba gbogbo owó. Ẹ̀ ń gbáyàn kiri ni. Tòkunbọ̀ Abọ́dẹrìn, olè gidi ni ẹ̀, olè ní ẹ. Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé ẹ ló ti ń jalè. Láti toll gate ni ó jáde London, £80,000 ló jí tó padà lọ sí Nàìjíríà kó fẹ́ lọ́ọ́ máa fi ṣoríire, tí ilé ayé ẹ̀ polúkúrúmuṣu. Ó tún bọ́ sí Dublin. Ẹ́ Stella, kí ló lóun jẹ́? Stella Granger, Stella Granger ló lọ́ọ́ fi gba £30,000 sí i, tí kì í ṣe orúkọ ẹ, orúkọ olórúkọ. Gbogbo àwọn òyìnbó, gbogbo pálí oríṣiríṣi ló wà lọ́wọ́ ẹ tó fi ń jalè. O ò ka school kan bọ́ tán, o dẹ̀ fẹ́ máa jẹ́ dókítọ̀. O ò kàwé. Ìwọ lórí ẹ dọ́bà jù nílé ayé. Ìwọ àti PSO lẹ wá ń scam èèyàn, lẹ ń gbowó lọ́wọ́ èèyàn. Gbogbo àwọn èèyàn wá ń pè ẹ́, wọ́n wá ń pe PSO PSO wá rò pé àwa máa sọ pé PSO yìí wọ́n gba olè. Àti gbogbo àwọn tó ti polówó fún PSO rí, olè ní gbogbo yín. Nítorí wípé tí èèyàn bá fẹ́ polówó fún yàn, kì í ṣe nǹkan tó fẹ́ fún ẹ̀yẹn nìkan ló máa wò. Bí ó ṣe àwọn innocent people tó jẹ́ pé wọ́n gullible, àwọn simple and gullible people, Ọlọ́run sọ pé ẹ̀ lọ́rùn. Gbogbo àwọn tó bá ń gbá wọn ò lọ́rùn. Kí ló dé tí ẹ máa wà simple, tẹ máa wà gullible, tí ẹ máa kó owó yín fún àwọn tí ẹ mọ̀ rí? Wọ́n wá máa sọ ẹ ṣe mọ̀ AliExpress rí ni.
Did you do such a business with AliExpress? Àwọn èèyàn ò tiẹ̀ bá wọn ò bá AliExpress fi 200,000 dá, nítorí pé gbogbo nǹkan tẹ́ bá rí lórí AliExpress ó cheap. Ṣé tó bá kọ́kọ́ order aṣọ lórí AliExpress, tó bá order aṣọ £500 tí wọn ò gbé wá, ṣé wàá tún order gbò míì? Àbí ńgbà tó bá bọ́ sórí AliExpress, ṣé £2,000 worth of things ló sáré lọ rà lórí AliExpress? Bàbá sẹ pé ẹ ṣe fẹ́ bọ́ bí AliExpress wà, AliExpress olówó. Tó bá ti ń sọ bẹ́ẹ̀, orí platform tó bá ti ń sọ bẹ́ẹ̀, mi máa ń kúrò ń bẹ́ẹ̀ ni. Ẹ̀yin olè, ẹ̀yin lẹ máa mọ olè tẹ lọ perelu lólè, tẹ lójówó àṣọọ̀ṣì, tẹ lójówó páyọ̀sì. Ìwọ sọ́jú olówó kọkọrọ bó ṣe jókòó ní ìlọ́jọ́ náà lọ tó ṣapá bí apá ìka. Ìwọ Bísí Wellington, tó bá máa sọ̀rọ̀ sí ó lè dúmọ̀tà, ó lè dúmọ̀tà, whereas ìwọ ti ń jalè láti ọjọ́ alálùmọ́lẹ̀. Ìwọ Esabod, ìwọ náà ló lọ sí Nàìjíríà tó jírí gbé ojú ọmọlọ́mọ live and direct, tó ní ẹ Ọlálékan tèmi rèé o, Ọlálékan tẹ̀ ń wá rèé o, ọmọ àwọn òkú kò ya wèrè o, Ọlálékan náà rèé o. Táwọn emewé tó ké, tó gbáwọ́ mọ́rí, tó sunkún, tó bẹ̀rẹ̀ sí pé, "Mummy, send your account, we want to give Lẹ́kan something." Àfìgbà tí Easy Mama tó burst bubble ẹ̀, ojí jíjíjí ojí èèyàn gbé. Tókunbọ̀ Abọ́dẹrìn, Tókunbọ̀ Abọ́dẹrìn can sacrifice anybody. Tókunbọ̀ Abọ́dẹrìn, ó tún rán ọmọ ẹ Tina tó ti lórí ẹ̀, ó rán lọ sí Nàìjíríà kí PSO lè do, kó lè bá a rí PSO gbá dáadáa, kó náà tún lè rí àwọn èèyàn gbá dáadáa. PSO, kí ló ń tà? Kí ni Sárátà ń tà tó ń fúnyàn ní 30 million kó fẹ́ẹ́ fi polówó ọjà? NTA News gan-an, Nigeria Television Authority, wọn ò gba 30 million láti ṣèpolówó ọjà lọ́wọ́ èèyàn. Alátẹnujẹ Sábọ́ọ̀dù, ó gbé lọ sórí 30 million blog. Who dey watch your 30 million blog? Gbogbo ẹ̀yin tẹ̀sí tún bá Ọlábànjí investment, mo máa wò yín ni. 20 kìíní kan, 5 million fẹ́lẹ́dẹ̀, 5 carat fún kìíní kan, ẹ máa gbé yín lóṣù mẹ́fà mẹ́fà. Ẹ ṣàìmọ̀ pé wọ́n ń gbowó kan, wọ́n fi ń ṣèkan ni. Irú àwọn platform, àwọn investment yẹn, ẹ̀yin tẹ́ ẹ wà abroad, ẹni ìjọba lọ, Ọlọ́run jẹ̀dá lọ. Ẹ̀yin tẹ́ ẹ wà abroad náà ti target, náà fi target last man standing. Ẹ̀yin tẹ́ ẹ wà abroad náà fi target. Hello, ó yá, gbóhùn sókè, bọ̀dá.
Gbogbo wa wà lórí show nsìnyí.
Bẹ́ẹ̀ni.
I understand.
Bẹ́ẹ̀ni.
So nǹkan tí mo fẹ́ sọ ó ní wípé because mo báǹkì ó type nǹkan kan sìn, so mo pe nọ́mbà ẹ̀, kò gbé phone, I understand. So it's Títí Ọlábánjí, I understand. Ó ti block àwọn èèyàn bíi méjì tó súnmọ́ mi. Mi ò tí ní sọ anything lórí ẹ̀ for now, but àwọn èèyàn tó kàn mí ni mo sọ yẹn. Gbogbo owó tó kù tí ó yẹ kó sọ fún mi is ₦19 million. Ó ti dá ₦5 million padà ní àárọ̀ yìí. 19 million ló kù tó yẹ kó fún mi. Mi ò ní ẹ máa ṣe ṣòyìn lọ, mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Ok, Ọlábànjí, ṣé o gbọ́? Wọ́n lọ ti block èèyàn méjì tó sanwó fún ẹ. Ọlábànjí, kí lẹ̀yin èèyàn yìí gan ń wá? Irú investment wo lẹ̀ wá tí Warriors, how are you? Belinda Bright, how are you? Irú èèyàn Tèmilọ́lá Adégòkè, irú owó wo lẹ̀ ń wá ẹ́? Tẹ́ ẹ̀ bá léyàn ní Nàìjíríà, tẹ́ ẹ̀ bá dẹ̀ lè ra ilé fúnra yín, bóyá credit yín bàjẹ́. Ẹ rírú èmi tẹ́ rójú mi, ẹ rírú èmi tẹ́ mọ́lé mi. Ẹ láyọ̀ ń bá mi sọ nǹkan kan. Mummy, let people know that Ọlábànjí is coming to. Bẹ́ẹ̀ ni, Ọlábànjí is a scammer. Ẹ rírú èmi, kí n put yín through, kí n put yín through. Ah, wọ́n gba yín. Ṣé ẹ̀ kì í ṣiṣẹ́ ni? Irú iṣẹ́ wo lẹ̀ ń ṣe? Ṣé ò ká yín lára ni? Ṣẹ́yìn náà scam bí tẹ́ ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ máa kówó yín fún scammer ni? John Sakios, how are you? Gbogbo ẹ̀yin tẹ́ invest sọlábànjí, mo bá yín kẹ́dùn o. Ọjọ́ tiyín náà ń bọ̀ o.
Esabod, Tókunbọ̀, Tókunbọ̀ Abọ́dẹ̀rìn, Tókunbọ̀ Abọ́ṣìrìn, Tókunbọ̀ Abọ́lẹ̀rìn, ọmọ Fóyèkẹ́, àṣọlẹ̀ ló wà, àṣọlẹ̀ ló jà. Ìwọ ló mo lè jà, ìwọ ló máa bọ́ta. Ó lógbójú torí pé ó ní platform. Platform ẹ̀ náà yẹn ni ò ṣe grow láti ẹjọ́ ẹ̀, kò grow dé 1 million, torí pé tó bá ní 1 million ni wàá ti gbá àwọn èèyàn lọ bí ilẹ̀ bí ẹni. Tó bá jẹ́ pọ́wọ́ hair tutorial tó jẹ́ pé ó ní 7 million, àdán ló sì celebrate 7 million ẹ̀, wàá ti gbá àwọn èèyàn lọ. Òun ló ṣe pass tó fail tó kúrò ní kíláàsì kan náà. Bó ṣe bọ́ sí Turkey nìyẹn, tó gbá àwọn èèyàn títí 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 tí kò sẹ́ni tó lè gbá Tòkunbọ̀. Àwa ń sọ tiwa, à ń ké fáwọn èèyàn. Sunday Babinti, à ń sọ tiwa, à ń ké fáwọn èèyàn. Princess Ziva Ọlá Àwùjalẹ̀ ẹ́ Wukasat, mo ń ké gbé. Sodiq Shina, mo ń ké tèmi sàn. Mọ́bí Lizzy, mo ń ké tèmi. Ẹ̀gbọ́n Ọlábànjí is a scammer. Fúnmi Edward, Ìfẹ́ Olúwa Àjọkẹ́, Ọlábànjí is a scammer. PSO is a scammer. Esabod scammer ní. Bísí Wellington scammer ní. PMP scammer ní. Mo ń kígbe, mo ń fẹ́ fún, mo ń ké tọ́tọ́. Ẹ gbọ́, ṣùgbọ́n Ọlọ́run rí i, mo ń ké tọ́tọ́. Ó yá, ẹ gbóhùn sókè, ẹ tún ti rántí nǹkan mi.
Hello.
Mo gbọ́.
Owó tí ó ṣẹlẹ̀ ní Turkey yẹn, ẹ understand?
Bẹ́ẹ̀ni.
Scam ni.
Bẹ́ẹ̀ ni, scam ni.
So ìgbà tó lọ sí police station, tó lọ sí everything, wọ́n ti dá gbogbo owó yẹn, wọ́n ti dá padà fún ìgbà tó lọ sí court. Tó bá sọ pé irọ́ ni mò ń pa, ẹni kó jáde.
Kó wá fi ọmọ ẹ̀ búra.
Pé kó wá sọ pé irọ́ ni mò ń pa.
Kó wá fọmọ ẹ̀ búra. Tó kú bọ̀ Ó ṣe.
Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Èmi àti ìjọba máa sọ̀rọ̀ ẹ̀rí wà o.
Everything lẹ́yìn.
Everything wà o.
Bẹ́ẹ̀ ni, send ẹ̀ sí mi.
Everything wà lẹ̀.
Send Tèmilọ́lá Adégòkè, àwa bá send, we speak after. Ó ṣàkọkùnrin lára Tókunbọ̀, ó gbá àwọn èèyàn war zone Turkey lẹ́ẹ̀lẹ́ ń bẹ̀ yẹn lórí káwọn èèyàn lọ máa ra lé sí. Nígbà yẹn mo jáde, mo ní ó better kẹ́ kọ́lé sí Nàìjíríà ju pé kẹ́ lọ sí Turkey lọ. Nígbà yẹn lọ́ ṣe ń talẹ̀, lọ́ ń talẹ̀ ní Lẹ́kì, 5 million lọ́ ń talẹ̀ ní Lẹ́kì. Ìbẹ̀jú Lẹ́kì gan, 2.5 million wà ń bẹ̀ gbà náà ní 2017, 2018, 2019. Ayọ̀rìndé, in fact everybody around Ẹ̀sà Alákìísà is a scammer. Bẹ́ẹ̀ ni, gbogbo wọn scammer ni wọ́n, gbogbo wọn scammer ni, gbogbo wọn scammer ni, gbogbo àwọn stakeholders ẹ̀, gbogbo wọn scammer ni wọ́n. Táyé rẹ̀ṣẹ̀, gbogbo wọn scammer. Gbogbo wọn bẹ̀ yín èèyàn mi, mò ń sọ fún yín. Ẹ wò mí now, look at me, gẹ́rẹ́gẹ́rẹ́ tó sisi. I'll be 59 in December. Ṣe rí wrinkle kankan? Torí pé mi ò scam èèyàn ni. Ẹ rábùrò mi lánàá tó jáde, ìyẹn YBO. Ṣé ẹ lè sọ pé YBO ti kọjá 50? Ẹ rí bó ṣe fine. Ọdún yìí ló máa 50 tí gbogbo wa máa ṣe bá dé fún. Ó dẹ̀ tún bẹ̀bẹ̀ ní kò gbé fóònù àwa kan ló bá tọ́ra tí mi ò sọ̀rọ̀ bá dé mi, mi ò ṣe kiri. Ọdún yìí ló máa pé 50. Ṣé ẹ rí bó ṣe dàbí ọmọ 42? Ọkàn ẹ̀ balẹ̀. Ìyẹn Àbíkẹ́ Jagaban. She's gonna be 50 this year. People are begging her pé kọ́kọ́ jẹ́ kó ń ṣe party ká a fẹ́ ṣe fún ni. Ó ní rárá, òun ò fẹ́ ṣe ọkọ̀. Àwọn ọmọ aláìní, àwọn aláìní ìyàwó à ń bẹ̀. Ẹ mo rí Elelu ẹ Oòduà ń sìn. How are you, my darling sister? Ẹ gbogbo yín pátápátá tẹ̀ ń jẹ́ kó gbá yín. Ah, wọn ò lè gbá mi, added money ni. Bára mi ò ṣe yá tó lánàá tẹ́rí ibi tí mo wúkọ́ yẹn, mo tún lọ ṣiṣẹ́, mo ṣe dé ni. Mo dẹ̀ tún ní kí n ṣe tiyín fún yín. Ọlá wípé mo ṣe tìbí iṣẹ́ dé, mo dẹ̀ tún wá create awareness fún ẹ̀yin èèyàn. Ọlọ́run á jẹ́ kẹ́bí mi máa gùn. Mi ò fi wọ́n ṣe yẹ̀yẹ́. Kì í ṣe pé bóyá mo wá fi Tòkunbọ̀ ṣe yẹ̀yẹ́ náà, ọmọ elénìyàn. Mi ò wá fi Tòkunbọ̀ ṣe yẹ̀yẹ́. Ohun tó Tòkunbọ̀ ṣe, olè tó ń jà látijọ́ tó ti wọ London yìí, olè ló ń jà. Látijọ́ tí Tòkunbọ̀ ti wọ London yìí, ọ̀gbágbá ni. Kó tó wọ London, ọ̀gbágbá ni. Ó jalè, ó làwọn ọmọ ẹ̀ ò ṣe lè ṣe rere, nítorí pé kí ni? Atakóró wọnú àdó ò lè mọmọ inú ẹ̀ wọbẹ̀. Tókunbọ̀ kó lè máa lágbára, kó lè máa ṣe gbogbo nǹkan tó ṣe báyìí, ó fi odidi ọmọ ẹ̀, àkọ́bí ọmọ ẹ̀ ọkùnrin, ó fi jóògùn. Ó fi àkọ́bí ọmọ ẹ̀ jóògùn. Àwọn kan dẹ̀ lè kú lórí ẹ̀, especially àwọn tí wọn ò tiẹ̀ tí ì rí rí.
Àwọn tó ti rí wa rí, wọ́n mọ̀ pé èèyàn gidi ni wa. Àwa máa ń ràn yàn lọ́wọ́ ni, a máa help èèyàn ní business ni. Ìyẹn jẹ́ kí n fẹ́ sáré sọ̀rọ̀ briefly lórí Elizabeth Ọbanla. Elizabeth Ọbanla, ìwọ fúnra rẹ̀ ló wá ṣe show lẹ́yìn tí mo fún ẹ ní 2 million. Ẹ̀dá ayé kankan ò wọ́ lẹ́nu mi, èmi àti ẹ, àárín èmi àti ẹnìkan ló wà. Ṣùgbọ́n ìwọ fúnra rẹ̀ ló wá ṣe show. How soon làwọn èèyàn ṣe máa ń gbàgbé nǹkan náà? Elizabeth Ọbanla ló wá ṣe show tó lóòní fún mi lówó. Ó ní àti bíi pé yẹn ó ṣẹ̀ṣẹ̀ kó 2 million fún ẹni o, pé kó fi kún ọjà òun bóun ṣe wà ní China yìí. Àwọn tó pè mí lọ́jọ́ yẹn, wọ́n lé ní 20. Bí mo ṣe pé àǹtí mi Erelú nìyẹn, tí mo ṣe pé ìyá Àbàdàn nìyẹn, tí wọ́n fi wá sí four way call, tí mo ní ẹjọ́ 2 million lè kéré, ṣùgbọ́n Elizabeth Ọbanla ń ṣe show o, kó wò ní fún mi ní 2 million mi. Oní kò ní argument nínú. Nígbà táwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn tó ń sọ, torí mo máa lọ síbi iṣẹ́, mo fi wọ́n lẹ̀ ni. Táwọn méjì, ìyá Àbàdàn witness ni, Erelú ó wà bẹ́ẹ̀, ìwọ náà wà bẹ́ẹ̀. Oní kò sí argument. Lẹ́yìn ìgbà yẹn ni mo wá pe Lizzy Anjorin pé wo, kò ní dá káwọn ẹ̀yà ẹ̀ méjèèjì ká máa jà ó. Nígbà yẹn Lizzy Anjorin sọ pé, "Mummy, ẹ má bínú, máa transfer 2 million yẹn sí yín." Bọ́mọ yẹn ṣe transfer 2 million yẹn sí mi nìyẹn. Ṣé màá sọ fún ẹnìyẹn tó ní kò sí argument? Inú mi dẹ̀ dùn pé wọ́n ló gbé gbogbo conversation wa jáde. Mi ò fi 2 million lé ẹ̀, ìwọ ló wá béèrè 2 million lọ́wọ́ mi. Lẹ́yìn ìgbà tó wá sanwó yẹn padà ní ó gbà tó ń ṣe two way call, tó ń ṣe three way call fún ẹ, Àbíkẹ́ ẹ àti Àbíkẹ́ àti ìyá Àbàdàn, Àjọkẹ́ ìyá Àbàdàn, ló tán ní orí kiri ẹ pé investment ló fẹ́ fi ṣe, pé o máa fún mi ní nǹkan. Gbogbo a sọ̀rọ̀ lórí ẹ̀, aṣáànídá owó olówó padà, dówó mi padà ni mo fẹ́. Bó ṣe wá sọ owó yẹn tó sọ 2.2 million nìyẹn. 2.2 million yẹn ò tí ì mí nínú account yẹn. Lizzy Anjorin nìkan ni mo tún pè tí mo sọ yẹn fún. Ló tún pè mí gbà, ẹjọ́ ẹ bá mi wá 3 million, 3 million, ó fẹ́ kó container aṣọ wọlé, òyìnbó ẹ̀ṣẹ̀ pè ẹ́ ń sìn yín ni mo tún send 2 million yẹn sí ẹ padà. After 6 weeks, ó ní wàá fún mi ní after one month. Gbà tó di one month tó pè mí ni mo pè Lizzy Anjorin. Lizzy Anjorin ni, "Mummy, kí ló máa ń ṣe yín náà?" Lọ́mọ yẹn tún transfer 2 million sí mi pé ṣáà máa jà, mi fẹ́ kẹ́yìn méjèèjì jà, pé tó bá ti fún yín ní 2 million, ẹ dá padà fóun. Ó ní kò sí argument. Báwo ni ìyá Àbàdàn ṣe gbọ́? Báwo làǹtí Àbíkẹ́ ṣe gbọ́ tó ṣe ń pè ẹ́ sí orí three way call àti four way call tí mo wà ń bẹ̀? Báwo ni ṣebí wọn náà wà ń bí tí Sọjí ọlọ́wọ́ gbọgbọrọ gbé gbogbo àwọn tí tó gbowó lọ́wọ́ wọn tó fẹ́ rán lọ sí Australia, ibi tí wọ́n gan òde rí? Elizabeth Ọbanla, gbogbo ẹ̀yin tẹ́ bá so mọ́ bí sí ẹni tó bá ti mọ̀ ọ́ rí, ẹ máa jalè ní gbẹ̀yìngbẹ̀yìn. P&P olè, 2 and 2 olè, Esabod olè, gbogbo yín pátá kẹ́ ẹ lọ́ni lọ́wọ́ gbà ni. Ẹ wá máa gbé, ẹ wá máa gbé. Bẹ́ẹ̀ ni mo fún 2 million míì, mo fún 2 million míì, mo fún. Ká ní pé kò sanwó yẹn padà ni, Lizzy Anjorin ló máa forí fa. Àǹtí mi bébí àti wọ́n ṣe close tó mi sọ fún wọn. Orí chat ẹ̀ ló ti ń sọ, ló ti ń bùgà lọ́jọ́ náà lọ́hùn. Owó ni fún wọn lówó wọn mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá gbọ́ chat yẹn, alẹ́ ló ṣe ní China. Owó ni fún wọn lówó wọn mọ́, owó ni fún wọn ní 2 million ọmọ íńtánẹ́ẹ̀tì ti jẹ̀yẹ nìyẹn. Àwọn bíi 20 náà pè mí jọ́ náà lọ́hùn. We did three way call. Ìyá Ìbàdàn was there, Erelu was there, I was there. Ìwọ náà wà ń bẹ̀ tó ló fi pọ́n mi lé ní ó fi ṣe kiri kan táwọn yẹn ní ṣàdáwó wọn padà fún wọn. Immediately tá a parí call yẹn ni mo pe Lizzy Anjorin. Tó o bá ti fẹ́ kí íńtánẹ́ẹ̀tì blow, wọ́n á máa sọ pé àwọn ọ̀yẹ́ ẹ̀ ń jà o. Bọ́mọ yẹn ṣe send owó yẹn sí mi nìyẹn. Bó ṣe send owó yẹn sí mi nìyẹn. The second one ló ní, "Mummy, ẹ̀ mú nínú business tó ń lọ sí Mile 12." Ó ní ẹ̀yọ́ ń bẹ̀. Ó ní, "But mummy, mi ò expect kẹ máa ṣe báyìí, ṣe bẹ́ẹ̀ kàwé." Mo ní mo gbọ́ mà, mo gbọ́ my dear, mo gbọ́ my dear. Ó ní kò sí argument níbẹ̀. Ìwọ ló post gbogbo conversation wa, ẹbí mi mò ń jowó sí ẹ.
Àbí mo wá sọ pé ò dá padà? Bó ṣe dá padà fún mi ni mo dáwọ́ Lizzy Anjorin ọmọlọ́mọ padà fún. Nígbà tí Bísí náà wá tọrọ owó tó fẹ́ scam mi, torí gbogbo yín tẹ́ ẹ̀ bá tí ìdọ́dọ̀ mi láti wá scam mi, èmi dẹ̀ ni mo dúró ṣánṣán, mo dúró bí ológun tológun. Ẹ àwa ọmọ májẹ̀mú àánú ni, májẹ̀mú àánú ó wà lórí mi láti irun orí mi dé ìsàlẹ̀. Jerusalem tí mo lọ máa bá gbogbo yín jà bí àṣà mọ́ egun àṣà tawọ́tawọ́. Bóun náà ṣe wá nìyẹn tó wá sunkún, tó ní kí n wá yọ̀ ní 4,667. Ká ní mo fún lọ́jọ́ yẹn. Èèyàn kan fi rẹ́dẹ̀ sórí orúkọ èèyàn kan bẹ̀ yẹn, mi ì rí, bóyá màá rí later, torí mo ṣáà ń gbọ́ tó ń sọ ọmọ mi Adébíyìnpé, mi ì rí dáadáa. Torí pé mi ò fún ọmọ yìí, kì í ṣe pé mi ì ní. Mo ní ìwọ náà lọ fi gold yẹ kó lọ fi pond. Èmi náà máa fi gold mi pond ni. Àbí kí la wá ní gold fún? À ń sọ pé you have gold is for investment, gold is for investment. So if you have money, ẹ lè torí pé ẹ rí mi kí wá yáwó lọ́wọ́ èèyàn kankan. Bí mo ṣe ń sùn, bí mo ṣe ń jí nì. Bẹ́ẹ̀ ni ìgbà míì wá tẹ́ pé màá to gbogbo ẹ̀ síbí, bẹ́ẹ̀ náà ló ṣe máa wà lọ́rùn mi bí mo ṣe ń sùn. As you see them, they can be lightweight gold, but bó wà lára mi báyìí, anywhere àti bá dé, tẹsẹ̀tẹsẹ̀ ní ẹsẹ̀ rèé, bóyá ẹ lè rí ó nìyẹn, ẹsẹ̀ ní gold ó ní tẹsẹ̀tẹsẹ̀. Ṣé ẹ rí bẹ́ẹ̀ dẹ̀ rí ẹ̀yin lẹ́mọ̀ tíbi tí bá lọ síbì kan tí ò sí cash, tí àwọn tó bá mú àwọn pọ́ńdà bá ṣáà ti wà ń bẹ̀, tí bá gbọ́ gbogbo ohun tó wà lára mi nsìn, kì í ṣe pé kọ́ máa fún mi ní ó kéré ju £1,000, which is 2 million. Tetí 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 mi lásán gan tiẹ̀ ti pé 1,000 méjèèjì, because these ones are 24 karat, 22 karat gold rather. 916 náà ń pa àwọn wọ̀nyí, 916 náà ń pa àwọn wọ̀nyí. Hello, mo wà lórí live chat o, who is that?
Yes ma, hello ma, ẹ má bínú, mo pè é. Àánú ni mo rí gbà Ọlálúwa yẹn block ẹ̀. Torí òun ló fi red red sí àwọn nǹkan tẹ sí nǹkan tẹ ń sọ.
Ok, mi ò rí àánú mo ṣá.
Àánú ni mo rí gbà Ọlá Olúwa. Ẹ má bínú, mo pè sí nọ́mbà mi mọ́ nọ́mbà kejì yẹn.
Àánú ni. Nọ́mbà yẹn náà ni nọ́mbà yìí tó yẹ kẹ́ pèsè lẹ pèsè yẹn, you have no problem, yes.
Okay, and lórí ọ̀rọ̀ Esabod yẹn, Esabod ti jẹ́ scammer láti ilẹ̀ ìgbà tó ti ń tẹ ewé àtegbò sọnù tó ń tà yẹn mà.
Àánú.
Mo wà lára àwọn tó kọ́ re ewé àtegbò lọ́wọ́ ẹ̀ tipẹ́tipẹ́. Gbogbo yín ni mò ń tẹ̀lé. Nígbà tí máa pè padà fún bó mo ṣe máa lo ebú ló bú mi, almost £180 ni mo fi rà á gbà náà lọ.
Èbú ló máa búyàn, èbú ni.
Ẹ bẹ́ẹ̀ ni, mo wá blame gbogbo àwọn òkè Esabod lórí show ẹ̀ níjẹta, ó ń sọ pé ìyá mi fẹ́ dárúkọ ẹ̀, ṣẹpẹtẹ́rì. Ṣóyè yín pé pé tóun bá fẹ́ ṣe influencer fún PS Homes, òun á kọ́ gba 30 million. Ìgbà táwọn tó ń ṣe, àwọn tó ń ta ilẹ̀ gan tó lọ tó ń sọ mílíọ̀nù mílíọ̀nù orí àwọn máa scam àwọn èèyàn míì ní láti sanwó fún àwọn bloggers wọ̀nyẹn.
Bó ṣe ń ṣe nìyẹn, bó ṣe ń ṣe náà nìyẹn. Bó ṣe ń ṣe nìyẹn.
Fún àwọn bloggers tó lórúkọ tẹ́tẹ̀ nílé sọ̀rọ̀ mọ́.
Exactly, bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú bá ṣe ń ṣiṣẹ́ nílùú yìí, ó ti ń ṣiṣẹ́ látàárọ̀ àná, ó ti mọ ẹ̀yẹ̀ parí ń sìn. Ìkànnì mẹ́tàbọ́ọ̀dù ó wá ń tàǹtí Àbíkẹ́ lólè. Àwọn tó yẹ kó lébẹ̀ ló wá ń lébẹ̀ ni wọn. Àwọn tó ń ṣiṣẹ́ kárakára, tó ń ṣe 16 hours, 18 hours. Ìwọ tó jókòó sórí, ó jókòó sórí ibìkan bí ìnàkí, bí orangutan, wọ́n máa ń pa àwọn kan lólè.
Àwa tá à ń ṣe 70 hours, tá à ń ṣe 80 hours, táǹtí Àbíkẹ́ ò bá ṣiṣẹ́ rárá, làǹtí yẹn ń ṣe 60 hours. Bẹ́ẹ̀ ni lọ́ ń ṣe 60 hours.
Wọ́n ń jalè, ó lè mélòó lọ́ ń jà lọ́dọ̀ ẹ̀?
Á ṣe 9 to 5 ẹ̀ tán, á tún lọ ṣe night ọjọ́ 2.
Lórí Facebook.
Á tún ṣalága àdúrà, á tún ṣalága àjókòó.
Wọ́n lọ ṣe àgbàlagbà ara máa ṣe kí wọ́n lébẹ̀ wọn. Ẹ ṣe máa ẹ tó bá ṣe tán block àánú mi.
Mo tiẹ̀ ti block ẹ̀ ń sìn, mo ti block ẹ̀, mo dẹ̀ ti delete comment ẹ̀. Thank you. So awareness creation lèmi ń ṣe ń bí o. Mi ò fẹ́ gbọ́, mi ò fẹ́ gbà, mi ò fẹ́ gbọ́ pa, mi ò fẹ́ gbọ́. Mo fẹ́ kẹ́ ẹ ganu sí báyìí wípé no more buying of things from anybody tí Esabod bá polówó fún. Tẹ́ bá rí ara òkú Fáráò, àwọn tó rí ní ìjọ tí K1 tó ṣe ọjọ́ 8 ìyá ẹ̀ tó jẹ́ pé one week lánàá, Wọn nára ẹ̀ bàjẹ́. Ìwọ tó lè tú ara ẹ̀ ṣe, tí ara ẹ̀ dàbí ara Bísí àgémáwọ àgémẹ́ran, ṣé ìwọ ló wá ń ta cream? Gbogbo àwọn nǹkan tó ń ṣe wọ̀nyẹn, fake. Òkú Fáráò, Olúwẹ̀rí of Third Mainland Bridge, ẹ má bàa ra nǹkan. Gbogbo àwọn tí Esabod ń polówó fún àti èyí tó ń polówó fúnra rẹ̀, olè, scammer ní gbogbo wọn. Ẹ wá worú òkú Fáráò yẹn tó lọ mú Queen Dami, torí ó rí pàrọ̀ ọmọ yẹn fresh, ó wá ní kó wá máa ṣiṣẹ́ pẹ̀lú nǹkan lè bá rò pé cream ẹ̀ ló ń tà. Ọmọ tí ò tí ì ṣiṣẹ́ ọ̀sẹ̀ kan lọ́wọ́ ẹ̀ tó tún ńgbà tó rí pé ọmọ yẹn ti mọ gàràjì ẹ̀, ló wá tún sọ pé ó sọ̀rọ̀ ẹ lẹ́yìn. Ìwọ Bísí yìí ló mú àwọn ọmọ tí wọ́n dì sínú àpò láti Kánò tó gbé wọn wá sórí ìkànnì ẹ, tó ní ibẹ̀ ni òkú Fáráò ti lọ ra ọmọ. Bísí Wellington olè, Bísí Wellington olè, òkú Fáráò olè, P&P olè, Esabod olè. Ẹ yára yín ní brain, ẹ ṣiṣẹ́.